Oyèbọ́lá Michael mi ò Akínọlá dídán. Happy birthday to you, Michael. Many happy returns of the day. May the good Lord continue bless you over and over again. Oh, Oyèbọ́lá mi o. Oh.
Happy birthday to you, Michael.
Ọmọ Akínọlá.
Many happy returns of the day.
Amen.
May the good Lord bless you over and over again. Oh.
And age gracefully. Débọ́lá, wàá ṣe ọ̀pọ̀ ọdún láyé. Àní wàá ṣe ọ̀pọ̀ ọdún láyé. Torí Ọlọ́run tó ṣọ́ ẹ títí dàkókò yìí, á mú ẹ ṣàmọ́dún láàyè rẹ̀. Onímọ̀ọ́sí mọ̀yà lórúkọ Jésù o. Torí kò mọ̀ pé wá fọlọ́run tó dá ẹ sí ìdòní. Wàá kọrin, wàá gbáre mú. Ire àfilé ẹ ṣe bùgbé títí dalẹ̀. Ẹ lánàá ẹ kọrin.
Happy birthday to you, Michael.
Oh.
Many happy returns of the day. May the good Lord bless you over and over again.
Amen.
Age gracefully.
Wàá lò gbà ìpẹ́ o, Michael. Wàá lò gbà ìpẹ́ o, Débọ́lá. Akínọlá mi, ọmọ wọn làró ọ̀gọ̀ngàn. Ọmọ amújẹmúta, olóríire. Ọmọ Alhaji Prince Gbóyèga Onásírò Isiaka DNI ológo. Òní.